Iyì episode 14 rèé o. Ẹ káàbọ̀ padà, ẹ jẹ́ kí a kà ń lẹ̀. Bí ọkọ̀ yìí ṣe ń lọ lẹ́sẹlẹ́sẹ, wọ́n ti wọ ìlú Ẹdó. Ìkan lára àwọn ọlọ́pàá kọjú sí Olúwakẹ́mi, ó ní, "Wò ó, ran ara rẹ lọ́wọ́ o. Bí a ṣe ń lọ yìí, tí o bá ṣe mọ̀kùmọ̀kù, tí o bá ṣèṣe pé ká má rí nǹkan tí a fẹ́ lọ ṣe nílùú Ẹdó, ìyà tí wàá jẹ á pọ̀." Bàbá rẹ̀ wojú rẹ̀, Olúwakẹ́mi gbójú lọlẹ̀, àbúrò rẹ̀ náà wojú rẹ̀, gbogbo wọn káwọ́ gbéra. Bàbá rẹ̀ sọ fún wípé, "Ọmọ mi, a ní ẹni tó ṣẹ̀wọ̀n rí nínú ìdílé wa. Dákun, ibi tọ́rẹ̀ẹ́ rẹ̀ ń gbé gan ni kó o darí ọkọ̀ yìí lọ." Wọ́n dé àárín kan, ọlọ́pàá tí ń wa ọkọ̀ béèrè lọ́wọ́ Olúwakẹ́mi wípé, "Ó yá, àdúgbò wo ló ní ká yà sí?" Lolúwakẹ́mi bá dákẹ́, ó gbójú lọlẹ̀. Àà, ọlọ́pàá kejì tún béèrè lọ́wọ́ rẹ̀ wípé, "Olúwakẹ́mi, ṣé ìpè ọmọ ìfẹ́ jìyà ṣá? A ní bo ni ó sọ pé ká yà sí? Torí ìwọ náà ló ń darí wa bá a ṣe ń bọ̀ látàárọ̀." Ló bá tún di gbọ́n. Olúwakẹ́mi ò sọ̀rọ̀. Ìkan lára àwọn ọlọ́pàá bá sọ wípé, ṣe bí ó ti kọ gbogbo àdírẹ́sì sílẹ̀ kó tó di pé a kúrò lẹ́kọ̀ọ́. Ọ̀kadà báyìí ni ìkànnì wọn ṣe dá ọlọ́kadà kan tó fẹ́ gba ẹ̀gbẹ́ ọkọ̀ wọn dúró. "Dákun, nọ́mbà báyìí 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 là ń lọ ní àdúgbò báyìí báyìí." Ibi tí wọ́n ti ń sọ ilé náà ni ọlọ́pàá kan súnmọ́ wọn. Wọ́n bẹ́rí fúnra wọn, wọ́n sì ṣàlàyé fún ohun tí àwọn wá ṣe àti ibi tí àwọn ń lọ. Báyìí ni ọlọ́pàá yìí àti ọlọ́kadà yìí ṣe júwe ibi tí wọ́n ń lọ fún wọn. Bẹ́ẹ̀ nínú ń bí bàbá Kẹ́mi wípé, kí ló ń ṣe ọmọ iná? Ọmọ iṣẹ́ àfẹ́ kó bá mi. Ìwọ tó jẹ́ wípé o ti ń ṣe dáadáa bọ̀, ó ṣe wá fa ẹrù tiẹ̀ sọ́wọ́ kó wá gbé tẹlòmíì sórí? Abirú ìfẹ́ wòre torí Ọlọ́run. Báyìí ni ọkọ̀ yìí ṣe ń lọ. Láàárín kan, arábìnrin kan ń lọ lágboolé kan. Ṣàdédé lárábìnrin náà bojú wẹ̀yìn, ó rí ọkọ̀ kan, ó sì rojú ẹnìkan tó mọ̀ nínú ọkọ̀ náà. Arábìnrin yìí mú eré. Ohun tó wá sí i lọ́kàn lásìkò yẹn náà ni wípé, ọ̀rẹ́ mi ni mò ń wò yìí kẹ́, Olúwakẹ́mi. Bàbá rẹ̀ sì dé lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, àbúrò rẹ̀ náà sì rèé. Àwọn ojú tí mo sì rí nínú ọkọ̀ yìí jọ àwọn agbófinró. Ló bá di lẹ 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 lẹ. Bẹ́ẹ̀ ní ń sọ nínú ọkàn rẹ̀ wípé, Ọlọ́run ṣàánú mi o, jẹ́ ń délé kí n gbọ́mọ mi kí n sá lọ kí wọ́n tó dé o. Nígbà tí arábìnrin yìí máa dé ibi ilé wọn báyìí, ǹjẹ́ kó jáde kúrò lẹ́gbẹ̀ẹ́ ilé, ó rí ọkọ̀ náà tó ti déwájú ilé wọn. Ó sì rí Kẹ́mi ọ̀rẹ́ rẹ̀ pẹ̀lú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́, àti bàbá rẹ̀ àtàbúrò rẹ̀ àti àwọn ọlọ́pàá mẹ́rin tí wọ́n ń tẹ̀lé lẹ́sẹẹsẹ. Arábìnrin yìí gbórí padà sẹ́yìn ilé, ó bẹ̀rẹ̀ sí ní ju ẹsẹ̀ mọ́lẹ̀, kò lè pariwo, "Ọmọ mi, ọmọ mi, yé ọmọ mi." Ní ẹkún tí arábìnrin yìí sùn. Àwọn ọlọ́pàá wọ ilé, wọ́n bá ìyá kan lórí ìjókòó. Ẹ̀rù bà ìyá náà láti rí àwọn àlejò tí kò pè, tí ó sì mọ̀ pé wọ́n ń bọ̀. Ìyá ṣe ọkàn àgbà kí ó kí wọn, "Ẹ káàbọ̀, ẹ̀yin ọmọ mi." Ó dá ojú Olúwakẹ́mi mọ̀, ó sì dá ojú bàbá Olúwakẹ́mi mọ̀. Ó pe bàbá Olúwakẹ́mi ní orúkọ rẹ̀, ó ní, "Àjàní, àà, ọdún wo la ti rí yín nílùú yìí? Lókè igbó wa ń bí iṣẹ́ òsì?" Ó sì rí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́ Olúwakẹ́mi. "Ah, àmọ́ ní dáràn Àjàní, àwọn ọmọ rẹ̀ ọmọ ń ṣe jàgídíjàgan, kí ló adé?" Màmá náà ní, "Ẹ jókòó, ẹ̀yin ọmọ mi." Àwọn ọlọ́pàá wọn ní bá wí wọn, gbogbo wọn sì jókòó. Olúwakẹ́mi náà jókòó. Ìkan nínú àwọn ọlọ́pàá ò jókòó, ó dúró sí ẹnu ọ̀nà pẹ̀lú ìbọn ọwọ́ rẹ̀. Ìkan nínú àwọn ọlọ́pàá náà ń bẹ nínú ọ̀nà níta pẹ̀lú ìbọn ọwọ́ wọn. Wọ́n sọ fún màmá wípé arábìnrin kan la wá wá o, tí orúkọ rẹ̀ á máa jẹ́ Bọ́sẹ̀. Màmá ní, "Ọmọ mi ni o, ọmọ mi ni, èmi ni mo bí, ṣé ò sí o?" Ìkan lára àwọn ọlọ́pàá ní, "Ṣé ẹ mọ arábìnrin tó jókòó yìí?" Màmá ní, "Àà, ọ̀rẹ́ ọmọ mi láti kékeré ni, wọ́n jọ lọ iléèwé girama lókè gbòǹbì náà ni. Ṣé ò sí, ẹ̀yin ọmọ mi, ẹ dákun, ẹ sọ fún mi, kí ló ṣẹlẹ̀? Ẹ̀ ní dààmú, ẹ̀ ní fi irun funfun ayé yín ṣe wàhálà, ẹ̀ ní rí dààmú ọjọ́ alẹ́, ẹ dákun, kí ló ṣẹlẹ̀? Nìyá yìí mọ́ mi lójú. Ìkan lára àwọn ọlọ́pàá yìí ní, "Màmá, ẹ̀ ní dààmú, ẹ̀ ní fi irun funfun rí dààmú. Ẹ̀ Yorùbá náà làwa náà, èyí tó sì ń ṣe Yorùbá wà láàrin wa, ẹ̀ sì a sì gbọ́ra wa yé. Ṣe rí ọmọ tí ẹ̀ ń wò lórí ìjókòó yìí ló lọ gbé ọmọ arákùnrin kan, ó sì gbé ọmọ náà wá fún ọ̀rẹ́ rẹ̀.
Màmá ní, "Àwọn ọmọ ìṣá." Ọlọ́pàá yẹn béèrè lọ màmá yìí pé, "Màmá, kí ló dé tẹ̀mí kanlẹ̀? Kí lẹ fẹ́ sọ?" Màmá ní, "Kí n tó sọ nǹkan kan, mo fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ọ̀rẹ́ ọmọ mi Olúwakẹ́mi. Kí ló ṣẹlẹ̀?" Olúwakẹ́mi ní, "Màmá, nígbà tí ọ̀rẹ́ mi kó tó di pé ó lọ ìlú ọba tó lọ yìí náà ni èmi ò mọ̀ pé ó wá sílùú Èkó, ó lóun fẹ́ wá gbọ́ ọmọ kan fún mi, pé òun lóyún, òun sì jẹ́ kí kankan nínú yín mọ̀, àti bàbá òun náà bákan náà, pé òun sì fẹ́ lọ ìlú ọba, ẹnìkan fẹ́ ràn òun lọ́wọ́ lọ sílùú ọba, lòun ṣe wá ní kóun gbọ́ ọmọ wá bá mi nílùú Èkó. Nígbà òun sì dé ìlú Èkó, òun ò dá àdúgbò wa mọ̀ mọ́ ibi tóun wá rí sùn sí. Àsọdẹ kan ló ní kóun sùn bẹ̀ mọ́jú pásọ̀dẹ̀ òun pàápàá ó ṣe òun bí ó ṣe dáa. Nígbò dẹ̀ dìdájí lòun wá gbé ọmọ òun síbì kan. Ṣùgbọ́n nígbà tóun wá padà dé láti ìlú ọba, ó ní ìṣekíṣe ni arábìnrin agent ń fi àwọn tí ó kó lọ ṣe." Màmá òun dáhùn wípé, "Ẹ òótọ́ ni, òótọ́ ni o. Àdùnní lórúkọ arábìnrin náà, ìka ni o. Ohun tó sọ fún wa ń gbà náà ní pé wọ́n fẹ́ lọ ṣiṣẹ́ o, àmọ́ pé ohun tó fẹ́ fi wọ́n ṣe nù ún." Màmá tó dákẹ́. Olúwakẹ́mi tẹ̀síwájú ni, ńgbò dẹ̀ sọ bẹ́ẹ̀, wá ní ilé ọmọ òun ti bàjẹ́. Màmá ní bẹ́ẹ̀ ni, ó kúkú sọ fún mi. Ńgbò wá sọ pé ilé ọmọ òun ti bàjẹ́. Olúwakẹ́mi tẹ̀síwájú, ó wá ní ọmọ tó ń gbé wá ń gbà yẹn, pé òun ní láti gba ọmọ yẹn. Ó sì ní òun fi àmì kan sí ọmọ yẹn ní ẹ̀yìn etí wípé bí mo ṣe máa bá òun gbé eléyìí ló jẹ́ kí n dà bí ọgbọ́n, bó tẹ̀ jẹ́ pé mo fi ẹ̀mí mi wéwu láti rí ọmọ náà gbé. Bí mo dẹ̀ ṣe gbé e fún náà ni ó ti wá ọkọ̀ kan sílẹ̀ tó máa gbé padà wá sí Oǹdó ń bí. Màmá tún mí kanlẹ̀. Màmá ní, "Ẹ̀yin ọmọ mi, kọ́lọ́n kó ṣàánú, àní dáràn. Ọmọ mi ló bímọ lóòótọ́ o, torí lẹ́yìn tó dé láti ìlú ọba ló wá sọ gbogbo ọ̀rọ̀ yìí fún mi. Kò sì sọ wípé òun gbé ọmọ òun kalẹ̀ o. Ohun tó sọ fún mi ni wípé ọ̀dọ̀ ọ̀rẹ́ òun Olúwakẹ́mi lòún gbọ́mọ sí, òun sì fẹ́ lọ gbé e. Ohun tó mọ yìí sọ fún mi rèé o. Òun ló bímọ rẹ̀ o. Gbogbo ohun tẹ́ ẹ bá lè ṣe ni ẹ ṣe o." Ìkan lára àwọn ọlọ́pàá wọn ni, "Màmá, ọ̀rọ̀ yín yé wa. Lóòótọ́ òun ló bí bẹ́ẹ̀ ṣe sọ, gẹ́gẹ́ bí ẹ̀yin ṣe sọ. Àyẹ̀wò tí àwa máa ṣe ṣì wà níwájú, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n gbé gbà yẹn ò tọ́, torí ọmọ yìí ti di ọmọ ìjọba." Ah, màmá ní, "Hey, pàgà mo rógo." Ọlọ́pàá òun tẹ̀síwájú ní, "Ọ̀rọ̀ yìí ò ṣọ̀rọ̀ kékeré o. A máa ṣe bó ṣe yẹ ká ṣe. Ẹ jọ̀ọ́ màmá, ọmọ yẹn dà?" Ah, màmá ní, "Ìbẹ́nulé, ìbẹ́nulé." Màmá dìde, ó gbé Adéwálé jáde. Nígbà tí àwọn ọlọ́pàá rí Adéwálé, tayọ̀tayọ̀ ní ọlọ́pàá tó jókòó síbi tòsí màmá ṣe gba Adéwálé Ayọ̀mídé lọ́wọ́ màmá. Ó gbé ọmọ náà sórí itan, ó bá a ṣeré. Adéwálé rẹ́rìn músẹ́. Inú àwọn ọlọ́pàá dùn wípé àṣeyọrí kan rèé. Lọ̀rọ̀ náà bá tẹ̀síwájú. Kí màmá, ẹ ṣeun màmá, ẹ kú kó lè da ikú àtúnṣe. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe lọ́ wa nífun, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe jẹ́ kọ́rọ̀ yìí ó falẹ̀ jù. Ṣé wá rí báyìí, ọmọ yín la fẹ́. A ní láti gbé Bọ́sẹ̀ náà lọ sí ìlú Èkó. Ah, màmá inú ti jáde, ó ti jáde, ó yẹ kó ti dé pàápàá. Ẹ jẹ́ a pè nọ́mbà rẹ̀, ẹ sáà dákun, ẹ má fi nǹkan kan ṣe, torí bàbá rẹ̀, èmi mò ń tọ́jú wọn, bí ìgbà tó kọ̀ dá wọn sílẹ̀ sí mi lọ́rùn ni. Ń bẹ láyé bí ẹni ò sí láyé. Àmọ́ bí a ṣe ń sọ̀rọ̀ ya, àmọ́lú tó wà. Ìyá rẹ̀ àti bàbá rẹ̀ náà dẹ̀rẹ̀ wọn ò sí mọ́. Ìyá náà ti lọ fọ́pọ̀ mí. Ẹ̀ èmi mo ń tọ́jú wọn láti jọ yẹn. Dákun, ẹ ní fojú sunkún ọmọ o, ẹ ní sunkún ọmọ lọ́jọ́ alẹ́ yẹn. Dákun, ẹ ṣàánú mi. Báyìí ni màmá ṣe bú sígbe. Àánú màmá ṣe ìkan lára àwọn ọlọ́pàá náà ní, "Màmá, ẹ dákun, ẹ ní rí bànújẹ́, ẹ tẹ̀ ti ṣe dáadáa. Ẹ a ní láti rí ọmọ yín. À á gbìyànjú láti má ṣe báṣubàṣu tóun náà bá ti lè cooperate pẹ̀lú wa." Màmá ní, "Ẹ gba nọ́mbà rẹ̀." Wọ́n gbìyànjú àti pé nọ́mbà, nọ́mbà ò lọ. Nọ́mbà tí màmá sì fún wọn rèé, gẹ́gẹ́ bíi pé màmá ti dàgbà. Bí wọ́n ṣe fi nọ́mbà sórí fóònù, nọ́mbà ọmọ rẹ̀ àkọ́kọ́, ó fi 1 save rẹ̀. Ọmọ rẹ̀ kejì, 2 ló fi save rẹ̀. Ọmọ rẹ̀ kẹta, 3 ló fi save rẹ̀. Tó bá ti fẹ́ pè wọ́n, yóò pè 1, yóò pè 2, ó ti mẹ́ni tó fẹ́ pè. Ṣùgbọ́n bí ara màmá àwọn ò ṣe balẹ̀, nọ́mbà kan tó fi 2 save ló fún àwọn ọlọ́pàá. Eléyìí sì jẹ́ nọ́mbà ọmọ rẹ̀ kan tó jẹ́ pé ó ti ṣaláìsí tipẹ́, nọ́mbà wọn ò lọ mọ́. Wọ́n ti wá pe nọ́mbà yìí, pe nọ́mbà yìí, nígbà tí ò lọ, ọjọ́ sì ti ń lọ. Àwọn ọlọ́pàá ní, "Màmá, à fẹ́ gbé yín, ẹ má bínú, à fẹ́ gbìyànjú àti gbé yín." Ah, màmá ní bẹ́ẹ̀ bá ló yá, ń tẹ̀lé yín. Ṣùgbọ́n láàrin kan, ìkan lára àwọn ọlọ́pàá pe ọlọ́pàá tó ní wọ́n máa gé màmá sẹ́yìn. Ó bá sọ àwọn kankan. Lẹ́yìn náà, ó sọ fún màmá wípé, "Màmá, A máa gbé Adéwálé lọ, a sì máa padà wá láti rí wípé a rí ọmọ yín. Ṣé rí, àwa ṣetán láti gbé ọmọ ẹ̀ fún tó bá jẹ́ pé lóòótọ́ òun ló ní. Ó lè rí ìjìyà lórí pé wọ́n gbé ọmọ yìí lọ́nà tí ò tọ́ o, ṣùgbọ́n ìbá dáa kẹ́ ẹ ràn wá lọ́wọ́ bá a sì máa rí. Màmá nítọ̀ bó bá ṣe ti dé báyìí, ẹ fún mi ládírẹ́sì yín, torí òun náà pàápàá ò lè fọmọ òun sílẹ̀, kò lè bímọ mọ́. Wọ́n ti pa lápá sáyé, Àdùnní ti pa ọmọ mi lápá sáyé, ẹlẹ́rìí búmọ̀ sọ̀mọ̀ ní Àdùnní, ó ti báyé rẹ̀ jẹ́. Àwọn ọlọ́pàá ní màmá, ẹ má ṣèyọnu, àdírẹ́sì tiwa rèé, nọ́mbà wa rèé, ó sì ní nọ́mbà ọ̀rẹ́ rẹ̀ lọ́wọ́. Tó bá ti ṣe tán láti rí ọmọ rẹ̀, kó máa bọ̀ nílùú Èkó. Báyìí ni wọ́n ṣe gbé Adéwálé o. Kódà kọ́ńkọ́ lọ́rùn ni ọlọ́pàá ìgbé Adéwálé, nítorí ṣe ló ń fò mọ́ ọlọ́pàá ibi ìgbà tó jẹ́ pé ó ti mọ̀ rí àbí bàbá rẹ̀ ni. Màmá tún ní ẹgbàró ẹgbàró, atẹ́gùn ọkọ̀ òun yóò pọ̀, ẹ bá ń fi bò ó, ẹ bá ń fi bò ó. Wọ́n gbé Adéwálé lọ sílùú Èkó. Bí wọ́n ṣe ń jáde tí ọkọ̀ ń lọ, Bọ́sẹ̀ ò jáde 30 ìṣẹ́jú lẹ́yìn tí wọ́n ti lọ. Bí wọ́n ṣe lọ tán, Bọ́sẹ̀ bẹ̀rẹ̀ sí ní sunkún. Àti ìta ló ti pariwo, "Màmá, kí ló dé tẹ́ jẹ́ gbogbo ọmọ mi lọ? Yéé, màmá o, màmá o." Ó sun ẹkún yìí tó jẹ́ pé màmá pàápàá bá a sunkún. Nígbà tí wọ́n sunkún dẹ́rùn, ó lóun ó para òun. Òun mọ̀ wípé ọ̀rẹ́ òun tó mú wọn wáyìí, ẹni tóun fi ọkàn tọ́ ni. Òun mọ ohun tójú rẹ̀ ó ti rí kó tó di pé ó pàpà mú wọn wá sí òkè igbó lóńdó. Ìyá rẹ̀ sọ fún kó má para rẹ̀. Ó ní tó bá ti fẹ́ para rẹ̀, kọ́kọ́ pa èmi ná kó tó para rẹ̀, torí tó bá para rẹ̀ tó fi mí lẹ̀, ó fìyà jẹ mí ni. Bọ́sẹ̀, bó o bá para rẹ̀ tó fi mí kalẹ̀, ó fìyà jẹ mí ní. Ògúngún mọ̀ pé mi mo tọ́ ọ láti kékeré. Ó ní ìyá mi, mo ń lọ ìlú Èkó ní alẹ́ yìí. Ó ti gbìyànjú àti máa wọṣọ pé ìlú Èkó yá, bó jẹ́ kó máa pa mí ní kókó pa mí. Bí àìṣe gbà lẹ́sẹ̀ mú rèé. Ó mú fóònù rẹ̀, ó tẹ tírì ń bẹ́ẹ̀. Ńgbò tẹ tírì ń bẹ́ẹ̀, àbúrò bàbá rẹ̀ bá dé, ó bá wọn lẹ́nu ẹ̀. Wọ́n tilẹ̀kùn, wọ́n dì í mú. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ibẹ̀, ó lè lọ, ó lè lọ, bọ́rọ̀ bá rí báyìí, wa náà gba lọ́ọ̀yà ní bó tẹ̀ jẹ́ pé ohunkóhun tó bá máa ṣẹlẹ̀, ó lè lọ. Bó o bá lọ, bí nǹkan kan bá ṣẹlẹ̀ sí Ọlọ́run, báwo la ṣe mọ̀? Bọ́sẹ̀ bá ní rárá o, rárá, òun lọ ní o. Wọn ló lè lọ. Ńgbà tí wọ́n fa ọ̀rọ̀ yìí tí àbúrò bàbá rẹ̀ dúró síbẹ̀ títí títí tí ilẹ̀ ọjọ́ kejì fi mọ́, bí ìgbà tí wọn ò sùn mọ́jú ni. Ìdààmú ara yìí yóò jẹ́ kí ìyá yìí ó lè dìde ní ọjọ́ kejì. Wọ́n pe nọ́ọ̀sì kan kó wá tọ́jú wọn. Wọ́n pe àwọn kọ̀ọ̀kan náà, wọ́n pe bàbá rẹ̀ kó wá. Ọjọ́ kejì ló yẹ kí bàbá rẹ̀ ó dé, ṣùgbọ́n ọjọ́ kẹta bàbá rẹ̀ ṣẹ̀ tó dé. Wọn ò rí ìyá rẹ̀ pè rárá. Ìyá yìí sì ti dàgbà. Àwọn ẹbí wọn bíi márùn jókòó, wọ́n sọ̀rọ̀. Kẹ́mi ṣàlàyé fún wọn pé bí wọ́n ṣe rí òun gẹ́lẹ́ náà ló ṣe rí, ṣùgbọ́n ní báyìí òun fẹ́ gba ọmọ òun padà. Wọ́n wá ń béèrè lọ́wọ́ rẹ̀ wípé bó o bá ní o fẹ́ gba ọmọ rẹ padà, ìbá dáa ká rí ẹni tí ń ṣe bàbá ọmọ yìí, káwọn ẹbí bàbá ọmọ yìí náà pàápàá kí wọ́n lè dúró. Bọ́sẹ̀ wọlẹ̀, ó fọwọ́ gbá orí mú, ó tún sunkún. Ìkan lára àwọn ẹbí wọn tí ń bẹ lórí ìjókòó ní kí ló fa ẹkún. Ó ní ṣe rí nípa ti bàbá ọmọ yìí, ẹ má sọ̀rọ̀ lọ síbẹ̀ rárá, ẹ má sọ̀rọ̀ lọ síbẹ̀, ẹ má sọ̀rọ̀ lọ síbẹ̀ rárá rárá. Mo ṣáà fẹ́ gbá ọmọ mi, mo fẹ́ gbá ọmọ mi o. Ibi tí wọ́n ti ń sun ẹkún yìí, tí méjì nínú àwọn ẹbí rẹ̀ náà bá ń sun ẹkún, tó gbogbo wọn ti mọ̀ nípa ohun tí ẹ́jẹ̀ǹtì Àdùnní ṣe tó kó wọn lọ, tí kọ́nú wọn kú sọ̀hún, tó jẹ́ kí méjì tó dé pàápàá alábọ̀ ara ni wọ́n fi dé. Wọ́n bẹ̀ wípé àwọn á dáwó jọ gẹ́gẹ́ bí ẹbí láti gba lọ́ọ̀yà. Tí wọ́n bá ti gba lọ́ọ̀yà, gbogbo àwọn náà làwọn náà gbé ọkọ̀ táwọn náà fi lọ sílùú Èkó. Orí eléyìí ni wọ́n fi ọ̀rọ̀ yìí sí. Ẹ jẹ́ kí a sáré lọ sílùú Èkó. Nígbà tí àwọn ọlọ́pàá dé ìlú Èkó, kí ló ṣẹlẹ̀? Nílùú Èkó, tayọ̀tayọ̀ ní gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n wà lọ́gbà ọlọ́pàá fi kí àwọn ọlọ́pàá tí wọ́n lọ sí Oǹdó káàbọ̀ fún àṣeyọrí ọmọ Adéwálé tí wọ́n gbé wálé. Wọ́n ń wo ọmọ náà lójú, wọ́n ń fẹ́ lójú, wọ́n ń fi ọwọ́ kan lára, inú wọn sì dùn lọ́pọ̀lọpọ̀. Adéwálé ti sùn sí èjìká ìkan lára àwọn ọlọ́pàá náà. Wọ́n kọ àwọn ìwé tó yẹ kí wọ́n kọ, àsìkò tí wọ́n gbé e, bí wọ́n ṣe bá ọmọ náà. Lẹ́yìn náà, ilé ìwòsàn tí Mr. Oseni wà ni wọ́n gbé Adéwálé lọ. Ẹjẹ́ asọ́dorin ẹ ìjó ọmọ là ń jó, àníjó ọmọ là ń jó, kò sí ìjó ẹ ṣe, kò sí ìjó ẹlẹ́yà lẹ́sẹ̀ wá, ìjó ọmọ là ń jó. Dídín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 d Ẹ jẹ́ á tẹ̀síwájú. Bí àwọn ọlọ́pàá ṣe dé ilé ìwòsàn, wọ́n lọ sí reception. Receptionist lọ sọ fún Mr. Oseni wípé àwọn ọlọ́pàá fẹ́ rí i. Ṣe bí kúkú rò bóyá bí wọ́n ṣe máa ń wá láti wá sọ ibi tí wọ́n bá iṣẹ́ dé ni wọ́n wá fún. Kó mọ̀ wípé wọ́n gbé Adéwálé wá. Lẹ́yìn tí receptionist padà lọ bá wọn wípé wọ́n ní kẹ́ máa bọ̀. Hey! Bí àwọn ọlọ́pàá ṣe ń wọlé báyìí tí Mr. Oseni rí wọn pẹ̀lú ọmọ rẹ̀, ó jọ pé ó ń lálàá, ó ranjú káò. Ẹ o, Mr. Oseni fò dìde, "Adéwálé!" Àfi bí àlá lórí ní ojú Mr. Oseni. Ó ní, "Ah, Ọlọ́run o, ó mú Ayọ̀délé mi padà wá, ó mú ọmọ mi Adéwálé padà wá, ó mú ọmọ mi Ìdùnnú padà wá." Ó sì bẹ̀rẹ̀ sí ní pe Adéwálé ní gbogbo orúkọ tí ọmọ náà ń jẹ́. Ẹ rántí wípé Ayọ̀délé gangan ni orúkọ tí Mrs. Oseni ní òun kí òun sọ ọmọ. Ó tún wá sọ ọmọ náà ní Adéwálé. Àwọn orúkọ tí Mrs. Oseni fún ọmọ yìí gangan ni wọ́n fi ń pè é. Orúkọ tí Mr. Oseni fún ọmọ yìí gẹ́lẹ́ wọn ò sábà fi máa ń pè é. Hi! Báyìí nínú rẹ̀ ṣe dùn. Ó lọ orí ìdọ̀bálẹ̀ ní ilé ìwòsàn. Ìkan nínú àwọn nọ́ọ̀sì ní, "À, ẹ má sùn sílé ilẹ̀ ilé ìwòsàn ọmọ tó bẹ́ẹ̀." Kò tiẹ̀ gbọ́ ohun tí nọ́ọ̀sì ń sọ. Ó bẹ̀rẹ̀ sí ní yí bírí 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 ńlẹ̀ńlẹ̀. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ lẹ́yìn tí Mr. Oseni rí ọmọ rẹ̀ Ayọ̀délé Adéwálé, ìdùnnú àti orúkọ rẹpẹtẹ tí wọ́n fún ọmọ náà? Ẹ tẹ̀síwájú sí episode 15 ìtàn yìí. Àníṣe ó máa lẹ́tìkẹ́. Ẹ ṣé o bí ẹ ṣe ń love, tí ẹ ń like, tí ẹ ń share, tí ẹ sì ń tẹ̀lé abala yìí. Ọ̀rọ̀ yín ò ní dojúrú. Ẹ ṣé, ànífẹ̀ẹ́ yín.